Ìlú torí igi rẹ̀ gbòdì, ó sì síná fún ọyá. Ìwọ nìkan sọ pọ́rọ́, ó sì wà fẹ́ túlù mọ́ gbogbo wa lórí. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin èmi bàbá rẹ kò ní jẹ́ ń bínú sí ọ púpọ̀. Ní báyìí, ọkọ̀ tẹ̀lé mi lọ sínú ìlú lọ́dọ̀ àwọn àgbààgbà wípé ìwọ rèé o.
Báyẹ̀gùn ọ̀sà àjànàkú èèyàn tó tọ́nà dárìn erin lọ́nùkọ àgbẹ̀ ń tàka bàbá tó lọ́jọ́ kọ́.
Ẹ kọjú ìbọn dà mí.
Bẹ́ẹ̀ni. Kí ló ṣe?
Kí lèmi ó ṣe? Kúnlẹ̀. Fúlẹ́rù pa. Fúnpa. Ìṣòro àfin.
Kí ló dé gan? Ẹ mú ẹ̀jẹ̀ rọ bí ọ̀rẹ́ kọ.
Ọ̀tọ̀ rẹ̀ olórògbò lásán ni ọ́, kódà òtọ́ lórògbò ẹ̀rírí ni ọ́. Bàbá rẹ̀ ò lè bá mi sọ bẹ́ẹ̀.
Bàbá tèmi.
Ẹ bàbá ẹ.
Ọjà bí dàdà bírí bá lùkì àtẹ.
Eéwọ̀n adìẹ̀mọ́lẹ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú